Fẹlifẹli pẹ̀lú òtọ̀rọ̀ ìwé ìròyìn ilé wa tó ń jáde lójoojúmọ́. Ayọ̀jẹ̀ Media, ẹ̀ máa gbọ́ wa nìṣó nìṣó nìṣó.
Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Ìròyìn ọ̀hún la tún mú wá fún yín lénìí láti inú àwọn ìwé ìròyìn ilé wa tó jáde láàárọ̀ tòní. Wọ́n máa mú wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjìèjì tá a sì máa fi kọ́gbọ́n. Isaiah Ọ̀dẹ́dọ̀kan ló kọ́ mi tó. Ẹ jẹ́ kí n mú àwọn kókó kókó tó wà nínú àwọn ìwé ìròyìn ilé wa tó jáde lónìí, ẹ jẹ́ mú wá fún aná kó tó di pé wọ́n máa kàròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Tó kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àyín níbẹ̀ ni ẹni tó jẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu tí ń gbó ní tí ń sọ̀rọ̀. Bàbá ní ẹ̀já filẹ̀, ẹ̀jẹ̀ kọ́ máa ṣe igbákejì ààrẹ lọ, ìyún Shettima tó ti ń fìgbà kan jẹ́ igbákejì sẹ́wọ̀n. Wọ́n ní kí Shettima ó sì tẹ̀ wájú gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí. Òun lè sí o tí bàbá fọ̀ fún àwọn àgbààgbà ojú ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ òṣèlú SDP nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n láwọn gbóríyìn o fáwọn ọmọ ogun pẹ̀lú ìgbàkalẹ̀ àwọn tí wọ́n jí kó èèyàn ní ìjọba àbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n láti olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ páwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, nítorí pé gbogbo wọn náà mórí bọ́ lákàtà àwọn ajínigbé. Ẹni tá a mọ̀ sájà yìí ló ti ń sọ̀rọ̀ o, olóhùn dúpẹ́ o pé wọ́n yan òun gẹ́gẹ́ bí alága ICAN èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìlú Ìbàdàn ló ti fọ̀rọ̀ léde o, tó sì sọ àwọn ipa takuntakun tí ó kó gẹ́gẹ́ bí alága ICAN. Ìròyìn míì tún rèé, ìròyìn míì rèé, ẹnìkan mọ̀rẹ́ tó ń fọ̀rọ̀ lélẹ̀ o, oníṣẹ́ rí pẹ̀lú bó ti jẹ́ pé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tá a bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹ. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ lélẹ́yìí o, pẹ̀lú bó ti jẹ́ pé ènìyàn 27 ló dágbére fáyé tí wọ́n sì jẹ́ láti inú ilé kan náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ló ṣẹlẹ̀ lánàá tọ́jọ́ ọjọ́ àkọ́kọ́ nú ọ̀sẹ̀ tuntun èyí tá a wà yìí, pẹ̀lú bó ti jẹ́ pé èèyàn ọ̀hún ni wọ́n dágbére fáyé o. Wọ́n ní ó fa ìbànújẹ́ gidigidi, ọkàn àwọn èèyàn sì dàrú. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, wọ́n mọ̀ mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá fún yín nígbà tí mo bá ń ka ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ẹ máa bá mi ká lọ. Tó kókó àkọ́kọ́ tí mo mú wá lẹ́ẹ̀kan o, èyí ni mo ti sọ̀rọ̀ ń pa ààrẹ lẹ́wà Bàbá Bọ́lá Ahmed Tinubu tí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní bàbá ẹ̀já wẹ́lòmíì kọjá igbákejì ààrẹ ìyún lórílẹ̀‐èdè yìí. Níbẹ̀ wá lọ̀rọ̀ tí ń jáde o látẹnu ẹni tá a mọ̀ sí igbákejì ààrẹ orílẹ̀‐èdè wa Bọ́lá Ahmed Tinubu, níbi tí bàbá ti sọ̀rọ̀ o. Wọ́n ní ẹ̀já fi Shettima lẹ̀ sẹ́ẹ̀rí kí Shettima ọmọ ṣe igbákejì ààrẹ lọ. Wọ́n ní bẹ́gùn ẹni bá jóore orí ajá tọkàn, àmọ́ iṣẹ́ takuntakun tí ààrẹ ilẹ̀ wa ti rí lọ́wọ́ ẹni tá a mọ̀ sí Shettima tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí. Èyí ló fa ọ tí bàbá Bọ́lá Ahmed Tinubu fi dáhùn o nínú ìfèsì ọ̀rọ̀ tí wọ́n ń sọ fáwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ẹ wò, ẹjẹ́ àfi Kashim Shettima lẹ̀ kó máa jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nínú ètò ìdìbò tí ó máa wáyé lọ́dún tó ń bọ̀. Wọ́n ní nítorí pé tá a bá ní kí Shettima ọmọ tẹ̀ wájú, tá a gan wá lẹ́rò pa lè náwó gan tí ó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí. Nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ààrẹ ilẹ̀ wa, níbẹ̀ ni wọ́n ti ní iṣẹ́ takuntakun àti ìdàgbàsókè tó ń wáyé láti ọwọ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, èyí Shettima là ń rì là ń fi ní ẹ̀wò, ẹ jẹ́ kí Shettima tẹ̀ wájú jàre kó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Àwọn Punch ìròyìn ọ̀hún, wọ́n Punch ẹ̀ jáde. Ẹgbẹ́ òṣèlú SDP nípínlẹ̀ Ọ̀yọ́, Social Democratic Party, ànámọ́ tó ń sọ̀rọ̀, wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó jẹ́ kí àwọn tí wọ́n jí gbé èyí ní ìjọba àbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ mórí bọ́ lákàtà àwọn ajínigbé gbẹ̀mí lẹ́nu ẹni. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ogun o pẹ̀lú pátákótakún tí wọ́n sà látàrí bí wọ́n ti gba àwọn tí wọ́n jí gbé ọ̀hún kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Wọ́n ní pẹ̀lú bó ti jẹ́ pé wọ́n lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ èyún nínú igbó níbi tí wọ́n jí wọn kó lọ tó jẹ́ igbó ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní kó tó di pé wọ́n rá wọn gbà padà wálé, wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o. Inú àlàyé ọ̀rọ̀ tó wọ́n fi léde níbẹ̀ ni wọ́n ti ní àwọn bá ọ̀kan lára àwọn ọmọ ogun tó pàdánù ẹ̀mí rẹ̀, àwọn bá kẹ́dùn o. Wọ́n nítorí pé ipa takuntakun tó náà sà látàrí láti lè jẹ́ kí àwọn ọmọ wọn móríbọ̀ àtàwọn olùkọ́, òun náà fà á tẹ́mi fi bọ́ lára rẹ̀ o. Wọ́n ní kí Elédùmarè kó tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ìròyìn ọ̀hún bẹ nínú ìwé Punch àti ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní. Obìnrin kan rèé, Salome Ajayi, tí wọ́n fi jẹ ọ̀gá àwọn àẹ́kànù àti amójútó ẹ̀ka ònú o. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ jáde nílùú Ìbàdàn, níbi tó ti ní ipa 12 lòun 13 lòun ní àwọn agenda 13, 13 point agenda ní ohun tí wọ́n mọ̀ sí láti rí i pé ẹgbẹ́ ọ̀hún tẹ̀ wájú àti ìdùnnú àwọn ọmọ ẹgbẹ́ ìyún ní ìlú Ìbàdàn àti nípínlẹ̀ Ọ̀yọ́. Olóhùn ó rí i pé gbogbo ohun tó yẹ káwọn ó ṣe fún ìdàgbàsókè ẹgbẹ́ ọ̀hún làwọn ó ṣe. Ó ní pẹ̀lú bó tilẹ̀ jẹ́ pé òun gangan ni ọmọ alága 27 tí wọ́n ti yàn ní ìlú Ìbàdàn. Olóhùn wàá rí i pé òun sa ipá takuntakun láti lè tẹ ẹgbẹ́ ọ̀hún síwájú àti láti lè rí i pé lẹ́yìn ìgbà tó wọ́n bá kúrò ń bẹ̀ tán, ohun rere ni wọ́n máa sọ èyí ò nípa òun. Òun lọ̀rọ̀ tó ń jáde o látẹnu Salome Ajayi, ẹni tí wọ́n yàn tó jẹ́ ọ̀gá fún àwọn ICAN nílùú Ìbàdàn. Ọ̀rọ̀ kan tún rèé pẹ̀lú bí àwọn ará ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tó ń sọ̀rọ̀ jáde o. Wọ́n ń dunnú, wọ́n nínú àwọn dùn o, páwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba látàrí bí àwọn èèyàn àwọn ṣe mórí bọ́ tí wọ́n sì padà wá sílé. Wọ́n láwọn ta oró ẹ̀ sí ẹ̀lẹ̀ àti ti àwọn yawọ́ta, wọ́n ní gbogbo wọn ni wọ́n lọ tí wọ́n sì tún bọ̀. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀ o pẹ̀lú bí wọ́n ti gé orí ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn olùkọ́ láwọn ajínigbé gbẹ̀mí lẹ́nu ẹni ọ̀hún. Wọ́n ní lábẹ́ ọ̀rọ̀ ọ̀hún, àwọn dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀, àwọn sì dúpẹ́ lọ́wọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ipa takuntakun tí wọ́n sà. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ogun àti àwọn ẹ̀ṣọ́ tí wọ́n tẹ̀lé wọn wọnú igbó tí wọ́n fi rí àwọn tí wọ́n jí kó gbà padà wálé. Lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi ń léde, wọ́n ní sẹ́ẹ̀rì inú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún, ọ̀rọ̀ mà pọ̀ ń bẹ, ọ̀rọ̀ pọ́nú òwe kọ́bọ̀ tá a bá ní amẹ́nubà, tá a bá ní a máa sọ àtòtòtò wọn láwọn sọ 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 pọ́rọ̀ òun ò ní tán lẹ̀. Wọ́n ní sẹ́ẹ̀rì àwọn tí wọ́n jí gbé wọn lọ́jọ́ tí wọ́n wá jí wọn gbé, wọ́n ní ǹjẹ́ jẹ́mọ̀ yìí pé aṣọ ọmọ ogun làwọn tó wá jí wọn gbé wọ̀ wọ àárín ìlú. Àwọn wá wò pé àwọn ọmọ ogun ló wá wọnú ìlú àwọn, àìnú àwọn dùn láti gbà wọ́n lálejò, ṣùgbọ́n àwọn mọ̀ yìí pé àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni ní. Wọ́n ní sẹ́ẹ̀rì lọ́jọ́ náà, ọjọ́ burúkú èṣù gbomi mu. Wọ́n ní wọ́n kàn dà bọ́bọ̀lẹ̀ takòtakò, wọ́n bá ya wọ iléèwé, wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́, wọ́n kó wọn lọ o. Wọ́n ní ọ̀nà tán gbà gan làwọn ń wò pé áwù ìjọba ò lè wá sáàrin ìlú kó kó akẹ́kọ̀ọ́ gba inú igbó, àtakẹ́kọ̀ọ́ àti olùkọ́ ni wọ́n kó pẹ̀lú ìbọn takòtakò lọ́wọ́ wọn. Wọ́n ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn dúpẹ́ torí pé àwọn tí wọ́n kó ní Ahoro Ìsíẹ̀lẹ̀ àti Yàwọ́ta àti àwọn tí Aláwùsá, àwọn dúpẹ́ nítorí pé gbogbo wọn ti mórí bọ́, wọ́n sì ti padà wá sí ilé wọn. Tó kélédùmarè ó máa ṣọ́ wa o, kí ìṣẹ̀lẹ̀ aburú kó má ṣẹlẹ̀ sí ẹnìkankan wa lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ lèyí o, pẹ̀lú bí ìdílé mẹ́sàn-án ṣe pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ńlá aburú kan tó ṣẹlẹ̀ lánàá. Wọ́n ní ní òpin ọ̀sẹ̀ yìí gan ní ìlú Benue àti ní ìjọba ìbílẹ̀ Plateau, wọ́n ní lọ́jọ́ yìí pé àwọn èèyàn mọ̀ dágbére fáyè pẹ̀lú bí àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni ṣe ya bo agbègbè ọ̀hún tí wọ́n bẹ̀rẹ̀ sí dáná bolẹ̀ takòtakò. Wọ́n ní wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn tó pọ̀ yanturu. Wọ́n látọmọ oṣù 2, wọ́n ní ọmọ kékeré jòjòló tí ò lẹ́sẹ̀ lọ́rùn lẹ́ràn lọ sọ́run alákeje. Pé bí wọ́n ti ṣèyí, Elédùmarè á fi ìbínú lélẹ̀, á sì dáná ìbọn yá wọn látòkè wá. Wọ́n nítorí pé wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ yánú jẹ́. Wọ́n ní sẹ́ mọ adúrú èèyàn tó dágbére fáyé ní inú ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ ọ̀hún. Wọ́n ní ìdílé mẹ́sàn-án ló sì jẹ́ pé èèyàn 18 ni ló ti dágbére fáyé, 18th èèyàn ńlọ dágbére fáyé tó gbà ọ̀nà ọ̀run lọ láìrò tẹ́lẹ̀. Wọ́n ní nígbà tán ya wọ agbègbè ọ̀hún náà bẹ̀rẹ̀ sí dáná bọ yálẹ̀ takòtakò tán sì ń gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn. Wọ́n lérò ń gba àwọn èèyàn ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ ni tí wọ́n rò, ọ̀tọ̀ ni tí wọ́n rí, ṣùgbọ́n kí Ọlọ́run Ọba kó máa ṣọ́ wa ni. Ẹ jẹ́ ń jó eléyìí máa kó tó di pé wọ́n máa lọ. Ẹ wò ó, ẹ̀yin ọlọ́kadà àti ẹ̀yin onímọ́tò, igbó ìgbà tá a bá ń wa ọ̀kadà tàbí tá a bá ń wa mọ́tò wa, ẹ̀mí kan so gílò báyìí lọ́mọ ẹ̀dá ní ẹja rọra máa ṣe, ẹja máa tẹ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká máa tẹ́ ní pẹ̀lẹ́kùtù. Ìṣẹ̀lẹ̀ aburú ò ní kàn yín, kò ní kàn àwa náà láṣẹ Ọlọ́run Ọba. Bàbá sọ pé káwọn ọlọ́kadà rọra máa sáré, èyí ò ní pé ẹni tó bá fẹ́ fònà tó wà níbì kan tó fẹ́ fònà sábàlá kejì, tẹ́ ẹ bá ń lọ ní pẹ̀lẹ́kùtù, ẹ ní dáná ọ̀kadà yá wọn àbí iná mọ́tò yá wọn. Ìṣẹ̀lẹ̀ aburú kan ló ṣẹ̀ ọ̀tá rí ni la fi ní ká fìyí léde. Ẹ̀yin ọlọ́kadà àti ẹ̀yin onímọ́tò, ẹja máa ṣe gbogbo ẹ̀ ní pẹ̀lẹ́kùtù torí ẹ̀mí kan so gílò báyìí òun ni ọmọ ẹ̀dá ní tó Títí òwúrọ̀ la tẹ́tún máa pàdé mi lórí ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ibi ayé òní bá yín, porogodo ayé òsì nílùú fún yín jó láṣẹ Òdùmarè. Àìsáyọ̀ Ọ̀dẹ́dọ̀kun lóòkọ̀ tí mò ń jẹ́. Ire o, òdì lábọ̀.
Tó ń gbóná fẹlifẹli pẹ̀lú òótọ́ ọ̀rọ̀, ìwé ìròyìn ilé wa tó ń jáde lójoojúmọ́, Ayọ̀jẹ̀ Media, ẹ̀ máa gbọ́ wa nìṣó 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 nìṣó.
Ayọ̀jẹ̀lẹ̀ ti gbọ́, Ayọ̀jẹ̀lẹ̀ ti gbọ́.